Ó ṣe pàtàkì láti gbé ìgbésí ayé rere àti láti fi ara ẹni jìn fún Ọlọ́run gẹ́gẹ́ bí ohun pàtàkì jùlọ nínú ìgbésí ayé ènìyàn. Imam Abdulganiy Hashim ló ṣàfihàn ọ̀rọ̀ yìí nígbà àdúrà ìrántí ọdún karùn-ún fún aṣòfin tẹ́lẹ̀rí Dókítà Jubril Martins Kúyẹ̀ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tẹríba. Ayẹyẹ àdúrà ìrántí náà wáyé ní agboolé Kúyẹ̀ ní Àgọ́-Ìwòyè níbi tí ẹbí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re ti kóra jọpọ̀ láti rántí ìgbésí ayé àti iṣẹ́ rere olóògbé náà. Fatimot Hasan bá wa pèsè síbi ayẹyẹ náà, ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ayẹyẹ náà tó wáyé ní agboolé Jubril Martins Kúyẹ̀ ní Àgọ́-Ìwòyè bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà pàtàkì fún olóògbé. Àwọn ẹbí, ọ̀rẹ́, Afẹ́nifẹ́re àti àwọn ènìyàn pàtàkì ló péjọ sílé olóògbé náà. Nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀, Imam Abdulganiy Hashim ṣe àtẹnumọ́ ìdí pàtàkì tó yẹ kí ènìyàn gbé ìgbé ayé rere àti tí yóò nípa nínú ìgbésí ayé àwọn ènìyàn nígbà tí ó ń fi ìwà àti ìhùwàsí olóògbé ṣe àpẹẹrẹ rere nígbà tí ó wà láyé.
Bàbá Jubril Martins Kúyẹ̀, wọ́n gbé ìgbésí ayé tó dáa. Nígbà tí wọ́n sì kú, wọ́n fi nǹkan mẹ́ta sílẹ̀ tá a lè rántí. Èkíní, àmọ̀pọ̀ olóṣèlú ni wọ́n. After kan jáde láyé, àwọn tó jẹ́ political class, members of his class, political class, wọ́n sì they still remain with him.
Lára àwọn ènìyàn pàtàkì tó wà níbẹ̀ ni Èbùmàwé ti Àgọ́-Ìwòyè, Ọba Abdulrasaq Adésínà Adẹnúgbà. Àwọn ọmọ olóògbé Aṣòfin Martins Kúyẹ̀ ṣàpèjúwe bàbá wọn gẹ́gẹ́ bí aláàánú, ẹni tí ó máa ń ṣe agbátẹrù ìṣàkóso rere, ó sì tún ní ìwà rere.
Ìtẹ̀síwájú Àgọ́ Ìwòye gbé sórí òkè ọkàn ẹ̀ ni ní lílọ ní bíbọ̀, kó dẹ̀ tó wá níbi tí wọ́n parí ẹ̀ dé. Èyí táwọn ṣe lẹ̀ láàrin lé ní tí gbogbo ayé tó máa ń péjọ pé bàbá yìí ò sí ìní ni káwọn ọmọ tó sọ wọ́n dìde, ó yá, ẹja lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń san ẹ̀san rere fún bàbá, Ọlọ́run á fi dáadáa kọ́ ẹ̀yin náà.
Ó jẹ́ ẹni tó jẹ́ pé àwòkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, so because kò sọ pé bóyá òun jẹ́ mùsùlùmí, so pé bóyá bá tẹ̀ jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ò lẹ́sìn rárá, ká tó wá sọ pé Christianity, so gbogbo wọn pátápátá ló kó jọ.
Ìwọ̀nba ìlọsíwájú láti ẹ̀yọ̀ àti ní àsìkò ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fún wa láti rí ẹsẹ̀ wọn.
Wọ́n pàrọ̀ ni a fẹ́ ṣe báyìí.
Aláàánú ni bàbá, ẹni tí tẹ bá wọlé ẹ̀ pẹ̀lú omijé, ẹ máa bá ẹ̀rín jáde. Bàbá has raised up so many people.
Èèyàn rere ni bàbá Martins Kúyẹ̀. A lè rí èèyàn tó jọ Senator Martins Kúyẹ̀ lábẹ́ ìròyìn wa báyìí. He was a very great man.
Bàbá jẹ́ èèyàn tó láàánú. Bàbá nice, wọ́n nice gan. Wọ́n jẹ́ èèyàn tó láàánú, wọ́n kó èèyàn mọ́ra gan. Àwọn kan wà tó jẹ́ pé inú ilé yìí ni wọ́n ti jẹ́ èèyàn.
Olóògbé Aṣòfin Jubril Martins Kúyẹ̀ dágbére fún ayé ní ọmọ ọdún 81 tí ìyàwó àti àwọn ọmọ sì gbẹ̀yìn rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnlọ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.